Wọ́n ní consistency is the key. Àbí báwo lọ ti ń wí lódò ló ń bẹ dákun ẹ̀yà mi ń gẹ̀ẹ́sì ohun consistency. Ẹ sọ fún mi pé consistency lágbára tó báyìí o. Ẹ lówó expensive o. Ẹ ní mọ̀ ra data báyìí o bí mo ti wà yìí. Bẹ́ẹ̀ bá ti rí fọ́nrán mi mọ́ ìrànwọ́ data ni o. Bí mo ti wà yìí tí ẹ lówó data mọ́. Data tó owó tó kù lọ́wọ́ mi mo fi ṣe data. Ẹ mọ̀ gbà mí, mo máa dáràn lórí fọ́nrán tó jẹ́ pé tá a bá tún fi léde, àníríyàn tí ó nífẹ̀ẹ́ rẹ̀ ẹ lẹ́yìn silent lover, silent supporter. Tẹ́sí mọ̀ wípé bí èèyàn bí 20 àkọ́kọ́ tó kọ́kọ́ rí fọ́nrán tí wọn ò bá ti nífẹ̀ẹ́ sí, tí wọn ò ṣe ohun tó dá ń pa rẹ̀, kò ní rèébì kankan. Ẹ sì lẹ́yìn silent supporter. Ṣé bá a ṣe tètè débi tá a lọ náà nù? Ẹ sì ní consistency, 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 ó wà expensive. Ẹ tún ní like, ẹ ní comment, ẹ ní engage, ẹ ní ṣe nǹkan kan. Owó tá a tún fi ra èròjà kí fọ́nrán wa náà kó lè mọ dùn wò, kó máa dùn rí fẹ́yìn olólùfẹ́ wa, ìyún náà wà ń bẹ̀ o. Ìyún wà lápá kan. Bẹ́ẹ̀ bá ti rí fọ́nrán mi mọ́, èmi ò lówó data mọ́ ni òye lè mọ fi data ṣòfò. Bí mo ti wà yẹn, tí ó ṣe data fún mi ni mò ń wá. Bẹ́ẹ̀ bá ti mọ̀ pé bí consistency ṣe rí rè, pàmò náwó láàmú nára láàní lè sùn. Bẹ́ẹ̀ mi ò bá ti kọ́wọ́ mi sí síbẹ̀sì, ṣé báwo ni ó mọ̀ pọ̀ sí ni àbí bò wá ni? Síbẹ̀sì gbówó lọ́kẹ̀. Ẹ mọ̀ bínú, ẹ dákun. Ẹ bọ̀ yẹn gẹ́tì lórí post mi, ẹ dákun, ẹ dákun, mo bẹ̀ yín ni, ẹ dákun.